Deep. Ah.
Owó àti wèrè sọ́pàṣẹsẹ̀.
See them.
Jábàjábà ló bá kiri, obìnrin ló ń wẹ̀ yẹn.
Ah. That boy na bad boy. Triple Holmes, shey you fit carry that load? Carry am make I see. Carry am, lift am up make I see. Go to engine V5. Hey! Hey!
Ṣé bẹ́ẹ̀ kọ́ àwọn ìbọn bọ́ksà? Ṣé bọ́ksà?
Hey! Ayé kan ò jẹ́lẹ̀ lọ́sẹ̀ ojú lọ o.
Ẹja ńlá.
Kí kitchen kan? Kí kitchen ọbẹ̀ kọ́ sí tó wà bẹ́ẹ̀.
Káwọn máa ṣe kó pẹ́pẹ́pẹ́ fún wa. Nígbà tí kò máa ró o. Káwọn àti káwọn àti o. Ìgbẹ́ ní ilé. Àwọn dúpẹ́ pé omi tuntun ti rú, ẹja tuntun ti rú, ó kábíyèsí, I love you. Ọlọ́run Ọlọ́run ẹ̀mí ní fún wa o. Ìgbà ọdún ọdún kan ní nínú ayé. Ikú ò ní ṣe é, ìgbà ilé a máa pọ̀ ní. Ẹ má bínú pé mo yájú o, ọmọ kékeré ni mí o.
A lè gbẹ́ o, àwa rèé o.
Ẹ má bínú, mo tún lọ́ba níwọ̀n òjèjé. Mo jẹ́
Ẹ̀yin ọmọ máa kú ọ̀ṣọ́ bíà. Kí ló ń ṣẹlẹ̀ ni o?
Kẹ́rọ̀ wá wò, kẹ́rọ̀ wá wò. Kẹ́rọ̀ wá wò. Ìwé tó yìnbó, ìwé tó yìnbó, ìwé tó yìnbó. Àwọn ọmọ gbogbo gbàlà. Ọmọ ìfọ̀ alákàyà gbogbo. Ọmọ òkìtẹ́ ògbó tẹ̀kọ̀tẹ̀. Ó máa ti ṣe, ó máa ti ṣe o. Ó ti ṣe o. Ó wá bí mo wà pẹ̀lú yìí kò ní ṣe é fún ọ.
Àmín. Àmín.
Àníwá àwọn ọmọ yìí ti, àwọn àníwá yìí náà ti. Wọ́n yà fún ọ̀nà wọn kájọ bí òkè òkè kejì òde àgbà. Èmi máa sọ fún Ọlọ́run pẹ̀lú ni o. Èmi ni ọmọ bàbá ìyá tí ò pé méjì. I love you more.
Love you too.
Welcome to Okoshi Festival 2024. As you all know, it is us Akwobi, gẹ́gẹ́gẹ́. Another one outside is a cat.
What business do you do?
I'm a baker. Come and patronize me o.
What's your handle?
Pop shops, I do everything. Come and patronize.
You don't have IG handle, TikTok?
Ah, oh yeah, I cakes and more. Pẹ́tọ́lọ́ náà dá iná síbi tó bá sí ẹ̀yìn kò sí àwa o. Ẹ má jẹ́ oníṣẹ́ sí lọ, tó bá sí Ọlọ́run kò sí ẹ̀yìn dádì wa, ikọ̀ ní ṣe yín. Gbogbo tó bá lọ kúrò ikọ̀ máa nìṣó ikọ̀. A máa rí pẹ́pẹ́pẹ́pẹ́. Èkó lè fi sí wa, mo dẹ́ fi do mi proud. Mo dẹ́ fi proud ẹ̀ rí mi, but mo wà pẹ̀lú always.
I trust you. Thank you so much. Thank you. Four.
Àwọn kú àwọn ọkọ̀ ńlá lọ́kọ̀ kẹ̀kẹ́. Ẹ̀jẹ̀ ni èkó kí ó lè ṣàwọ̀ ẹni owó máa kú làwọn o. Àwọn òbí ẹnì kan ọjà wá kí ogun ẹni ṣe fáwọn.
Ẹ turn around. Ẹ turn around.
Any pé that's crazy, baby.
That's crazy, baby.
No fear. Sit. Are you ready?
Yes.
Sit. Go up. Up.
Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n. Deep. Kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀.
Wetin I dey avoid na this day don do.
Wait.
Throw him down.